Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí tìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà ní ìṣọ̀kan fún ohun mèremère tí yóò máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n gbìyànjú láti fi ọwọ́ òfin gbé El-Rufai, ṣùgbọ́n tó bọ́ mọ́ wọn lọ́wọ́. Ẹni tó jẹ́ gbajúgbajà oníṣòwò olówó ọlọ́rọ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀tẹ́dọ́lá, ni ó ti sọ di mímọ̀ wípé kí ọdún yìí tó fìdí jálẹ̀, owó náírà yóò lágbára sí owó dọ́là. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti fi oyè kan tí wọ́n pè ní JP dá àwọn ọ̀pọ̀ ènìyàn lọ́lá. Àwọn ọmọ ológun ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti rí ọwọ́ tó àwọn Fúlàní darandaran méjì tí wọ́n sì gbé ẹsẹ̀ lé àwọn màálù wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, gómìnà ìpínlẹ̀ Ògùn ló ti bá mọ̀lẹ́bí gbajúgbajà akọ̀ròyìn Akeem Akíntúndé kẹ́dùn ẹni wọn tó jáde kúrò láyé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ló ti pè fún ìṣọ̀kan àti bíbá ara ẹni ṣe fún ìdí pàtàkì ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló pagi ìkìlọ̀ pé tí ìpínyà bá wá, ó léwu fún wa ní orílẹ̀‐èdè Nàìjíríà. Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ẹni tó sọ eléyìí mọ̀ lásìkò tó tẹ́wọ́ gba àmì ẹ̀yẹ kan èyí tí wọ́n gbé fún un níbi ayẹyẹ àmì ẹ̀yẹ tó wáyé ní ìlú Àbújá. Ẹni tí ó sọ ọ́ di mímọ̀ níwájú àwọn ènìyàn tí wọ́n ti fi ìgbà kan rí jẹ́ olórí ìlú, ó ní àmì ẹ̀yẹ náà ni òun fi sọrí àwọn obìnrin, àwọn ọ̀dọ́ àti àwọn olórí ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí ó rọ̀ wọ́n láti ṣe ohun tó tọ́ nípa ti àṣà, ẹ̀sìn àti àwọn nǹkan tí yóò mú ohun mèremère wá fún wa lọ́jọ́ iwájú. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ló wà lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé tí wọ́n bá lè bára wọn ṣiṣẹ́ pọ̀, àwọn nǹkan yóò wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Aṣòfin Olúrẹ̀mí Tinubu ṣe ti sọ di mímọ̀ wípé òun kò dá tẹ́wọ́ gba àmì ẹ̀yẹ yìí nìkan, ó ní òun fi àmì ẹ̀yẹ náà sọrí àwọn obìnrin, àwọn ọ̀dọ́ àti àwọn ènìyàn tí wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún láti dé ibi tí òun dé ní òní. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ṣe agbátẹrù àmì ẹ̀yẹ náà. Bákan náà ló gbóṣùbà káre fún ẹni tí ń ṣe adarí iléeṣẹ́ ìwé ìròyìn tí wọ́n ṣe agbátẹrù àmì ẹ̀yẹ yìí. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn àjọ elétò ààbò ni wọ́n gbìyànjú láti fi ọwọ́ òfin gbé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasiru El-Rufai. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Múyìwá Adékẹ́yẹ, ṣe fi léde wípé lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ òní, bí ẹni tí ń ṣe gómìnà àná Malam Nasiru El-Rufai ṣe bọ́lẹ̀ látinú pápá ọkọ̀ òfurufú láti ibi ìrìn àjò rẹ̀ lọ sí ìlú Cairo ní àwọn àjọ elétò ààbò fẹ́ gbìyànjú láti fi ọwọ́ òfin gbé, ṣùgbọ́n ó kọ̀ láti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ kó tó di wípé àwọn aṣòfin yìí, kó tó di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí já ìwé ìrìnnà rẹ̀, passport, gbà lọ́wọ́ ẹni tí ó bá mú dání. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú nínú àtẹ̀jáde tí Adékẹ́yẹ fi léde wípé wọ́n gbìyànjú láti fi ọwọ́ òfin gbé, ṣùgbọ́n Malam Nasiru El-Rufai gbìyànjú láti bọ́ mọ́ wọn lọ́wọ́. Bákan náà ni El-Rufai ti sọ di mímọ̀ pé tí wọ́n bá fẹ́ fi ọwọ́ òfin gbé òun, wọ́n gbọ́dọ̀ tọ ìlànà tó tọ́ nípa fífi ìwé ránṣẹ́ sí òun. Ẹni tó jẹ́ gbajúgbajà oníṣòwò olówó ọlọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ló ti sọ di mímọ̀ pé òun ní ìgbàgbọ́ wípé owó ilẹ̀ wa náírà ni yóò máa lágbára sí owó ti ilẹ̀ òkèèrè tó jẹ́ dọ́là kí ọdún tó tẹnubọ epo. Gẹ́gẹ́ bó ti ṣe sọ ọ̀rọ̀ yìí wípé bí nǹkan ṣe ń tẹ̀ sí ọwọ́ iwájú pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ ní Ti ibùdó ìfọpo Dangote ni òun fi sọ eléyìí di mímọ̀. Ọ̀tẹ́dọ́lá, ẹni tó sọ di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, níbi tí ó ti ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Aliko Dangote lórí ìgbésẹ̀ ọ̀tun èyí tí ó tún ṣe nípa ti bí yóò ṣe máa pèsè epo lójoojúmọ́, gẹ́gẹ́ bí ó ṣe máa yàtọ̀ sí ti èyí tí ó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú pé pẹ̀lú ìgbésẹ̀ Aliko Dangote yìí, ó ti hàn wípé mílíọ̀nù 75 jálá epo pẹtrol ni yóò máa pèsè lójúmọ́. Gẹ́gẹ́ bí Ọ̀tẹ́dọ́lá ṣe sọ di mímọ̀ pé eléyìí jẹ́ ohun ọ̀tun, ohun àyípadà rere fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀, àti wípé irúfẹ́ ìgbésẹ̀ yìí yóò mú wa kúrò ní ọ̀nà àti máa gbé ọkàn lé àwọn owó tí àwọn epo tí wọ́n kó wọlé láti orílẹ̀-èdè mìíràn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé eléyìí á tún ṣí àǹfààní sílẹ̀ fún owó ilẹ̀ wa náírà láti ní okun àti agbára sí owó dọ́là kí ọdún yìí tó parí. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ọjọ́ òní fi àmì ẹ̀yẹ kan tó ní ṣe pẹ̀lú àmì ẹ̀yẹ àlàáfíà ní ìlànà ìdájọ́ dá àwọn ènìyàn kan tí wọ́n pọ̀ níye dáadáa lọ́lá, nígbà tí wọ́n rọ̀ wọ́n wípé kí wọ́n rí àmì ẹ̀yẹ náà gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ ìpè fún ojúṣe àti sin àwọn ọmọ ènìyàn. Ẹni tí ó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Báyọ̀ Lawal, ló sọ ọ̀rọ̀ àmọ̀ràn yìí lásìkò pọ̀pọ̀ ṣinṣin ayẹyẹ náà tó wáyé ní ìlú Ìbàdàn tí ṣolúlù ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ló pagi ìkìlọ̀ fún àwọn ẹni tí wọ́n fi àmì ẹ̀yẹ yìí dá lọ́lá wípé kí wọ́n rí gẹ́gẹ́ bí ojúṣe láti máa ṣe ohun tó tọ́ láàrin ìlú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ àmì ẹ̀yẹ yìí ó wà fún àwọn èèyàn táwọn ti ṣe àgbéyẹ̀wò tí àwọn tí rí wípé wọ́n yẹ fún irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Gẹ́gẹ́ bó ṣe wá rọ̀ wọ́n wípé kí wọ́n má ṣi ìwà wò pẹ̀lú irúfẹ́ àmì ẹ̀yẹ tó wà lọ́wọ́ wọn yìí, àti wípé àwọn lè gbà á padà ní ìgbàkúgbà tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ ṣe àǹfààní náà lò. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ni ó tún lọ ní ìlànà àwọn nǹkan tí àwọn fẹ́ gbé ṣe láti máa fi ṣe kóríyá fún àwọn ènìyàn ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni ẹni tí í ṣe adájọ́ àgbà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ náà bá àwọn aráabí yìí sọ̀rọ̀ nígbà tí ó sọ di mímọ̀ fún wọn wípé kí wọ́n rí àmì ẹ̀yẹ náà gẹ́gẹ́ bí ohun tí yóò jẹ́ ohun tí wọ́n lè fi ṣe àǹfààní fún àwọn ará ìlú. Àwọn ọmọ ológun ni wọ́n ti sọ di mímọ̀ ní ìpínlẹ̀ Benue wípé wọ́n ti fi ọwọ́ òfin gbé àwọn Fúlàní darandaran méjì tí wọ́n sì gbé ẹsẹ̀ lé àwọn màálùú wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ló wáyé ní ọjọ́ Ìṣẹ́gun ní ìlú kan tí wọ́n pè ní Agwabi, ìjọba ìbílẹ̀ Burúkú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ ààbò yìí ni wọ́n sọ wípé àwọn rí ọ̀rọ̀ kan gbà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága ìjọba ìbílẹ̀ náà, Ọ̀gbẹ́ni Raymond Zege, wípé àwọn Fúlàní wọ̀nyí ni wọ́n ti ń da ẹran jẹ ní ìta gbangba, èyí tí ó sì lòdì sí òfin àwọn. Wọn ní bí àwọn ọmọ ológun yìí ṣe bọ́ sí ojú iṣẹ́ rèé tí wọ́n sì kọlu àwọn Fúlàní yìí kí wọ́n tó rí ọwọ́ gbé àwọn Fúlàní méjì nílànà òfin. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé wọ́n ti gbé ẹsẹ̀ lé àwọn ohun ọ̀sìn wọn tí ó fi mọ́ màálù nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ sí iwájú. Ó wá rọ àwọn aláṣẹ ìjọba ìbílẹ̀ náà láti tẹ̀síwájú nípa rírí wípé òfin dídá ẹran jẹ níta gbangba ó múlẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí mọ̀lẹ́bí gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ àti akọ̀ròyìn nípa ti eré ìdárayá tó tún jẹ́ adarí ètò ní iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ OGTV ti ìpínlẹ̀ Ògùn, Hakeem Akíntúndé. Hakeem Akíntúndé ni wọ́n ní ó jáde kúrò láyé ní Ọjọ́bọ̀ Thursday lẹ́ni ọdún 67 lẹ́yìn tí ó figagbága pẹ̀lú àìsàn kan tó ní ṣe pẹ̀lú kíndìnrín. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìròyìn yìí ni gómìnà Dàpọ̀ Abíọ́dún fi èsì sí nínú àtẹ̀jáde tí ó fi léde ní ìlú Abẹ́òkúta, níbi tó ti ṣe àpèjúwe ikú àgbà ọ̀jẹ̀ agbóhùnsí afẹ́fẹ́ yìí gẹ́gẹ́ bí àdánù ńlá fún iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́. Gómìnà gbé òṣùbà káre fún ẹni tí ń ṣe olóògbé náà, Akíntúndé, gẹ́gẹ́ bó ti ṣe fi ìgbà kan rí jẹ́ alága fún àwọn akọ̀ròyìn nípa ti eré ìdárayá, wípé ó mọṣẹ́ bí iṣẹ́. Bákan náà Fi ara jìn fún gbogbo àwọn nǹkan tí ó ṣe lókè erùpẹ̀. Lákòótán, gómìnà wa nawọ́ ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí Akíntúndé àti gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ OGTV wípé ẹni rere ni ó ti kúrò láàrin wọn. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.